Káàbọ̀ sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́ tòní, níbi tí a ti mọ ìfẹ́ Ọlọ́run àti inú rere rẹ̀ sí gbogbo ènìyàn. Ó kan dájú lọ́gán tí a bá fàyè wa fún Ọlọ́run. Òun náà sì ni pé a kò ní ṣaláì rí ìrànlọ́wọ́ gbà. A kò nílò láti ṣe ohun kan pẹ̀lú agbára wa tàbí okun wa. Olúwa wà nítòsí nígbà gbogbo láti ràn wá lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ eléyìí ti ṣẹlẹ̀ sí ọ rí? Ó ti ń tiraka láti fi ìwà àléébù kan sílẹ̀, ṣùgbọ́n kò kúrò lára. Ó bá pinnu láti gbàdúrà nípa rẹ̀. Gbàm! Ó bá rí wípé ìrànlọ́wọ́ àti okun kan dìde. Ọkàn rẹ̀ wá balẹ̀, agbára dé láti borí àléébù yìí. Lónìí, lórí GCK ojoojúmọ́, ọ̀mọ̀wé WF Kúmúyì fẹ́ kọ́ wa nípa oore ọ̀fẹ́ Ọlọ́run tó farahàn fún gbogbo ènìyàn.
Nínú Títù orí 2, à ń wo ẹsẹ̀ 11. Títù orí 2 ẹsẹ̀ 11, nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí mú ìgbàlà fún gbogbo ènìyàn wá. Ẹ̀rí oore ọ̀fẹ́ Ọlọ́run ẹ̀rí léyìí, ẹ̀bùn Ọlọ́run, àbájáde ohun tí Kristi ti ṣe lórí igi àgbélébùú ní Calvary. Ohun ẹ̀bùn yìí, àbájọrí yìí, ìrúbọ Kristi yìí, nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí mú ìgbàlà fún gbogbo èèyàn wá ti fi ara hàn. Ó ti fi ara hàn fún gbogbo ènìyàn. Ó ti fi ara hàn fún olókólókò. Ó ń fara hàn fún ìwọ báyìí. Ó ń bọ̀ wá sí ọ̀nà rẹ báyìí. Bí ó ti sọ pé mo kíyèsí eléyìí, mo lè rí eléyìí pé Kristi kú fún mi, mo rí i nínú ọkàn mi, mo fojú inú mi rí i, mo fojú ìgbàgbọ́ wò báyìí. Yóò tọ́ ẹ̀ wá báyìí lálẹ́ yìí, wá sì ní ìgbàlà. Mo ní lálẹ́ yìí wà ní ìgbàlà, nítorí ìgbàlà yìí, oore ọ̀fẹ́ tó mú gbàlà yìí wá, ó ti fi ara hàn fún gbogbo ènìyàn. Ní ẹsẹ̀ 12, ní ẹsẹ̀ 12, ó ń kọ́ wa pé kí a ṣẹ́ àìwà bí Ọlọ́run. Oore nígbà tí Kristi, nítorí pé Kristi ti wá láti gbà mí là, mo ti yí padà kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo ohun tó jẹ́ àìwà bí Ọlọ́run, ohun gbogbo níkọ̀kọ̀ ní tó jẹ́ ohun ibi. Nítorí pé oore ọ̀fẹ́ yìí nígbà tó dé, ó mú wa kí a ṣẹ́ àìwà bí Ọlọ́run àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ nínú ọkàn. Bí àìwà bí Ọlọ́run bá wá ń kànlẹ̀kùn nísinsìnyí, a sọ pé ta ló wà níbẹ̀ yẹn tó ń kànlẹ̀kùn, tó ń kànlẹ̀kùn mi? Ohùn yẹn wá wí pé èmi ni ọ̀rẹ́ rẹ àtẹ̀yìnwá, èmi ni àìwà bí Ọlọ́run àtẹ̀yìnwá, èmi ni ohun ibi tá a jọ máa ń ṣe papọ̀ látẹ̀yìnwá. Ó ní pé báyìí wá wá sọ fún pé mo ti ti ilẹ̀kùn mọ́ eléyìí sí òde, mo ti sọ pé ó dìgbò ṣe fún, mo ti ṣẹ́ eléyìí báyìí. Kò sí àìwà bí Ọlọ́run, kò sí àìṣòdodo, kò sí ìwà bòbòrò mọ́ nínú ayé rẹ ní orúkọ Jésù. Ó wí pé oore ọ̀fẹ́ yìí tó mú ìgbàlà wá, ó ti farahàn fún gbogbo ènìyàn. Ó wá ń kọ́ wa pé kí a ṣẹ́ àìwà bí Ọlọ́run àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, kí a sì máa wà ní àìrékọjá, ní òdodo àti ní ìwà bí Ọlọ́run ní ayé ìsinsìnyí. Tìrẹ ni lálẹ́ yìí. Sọ wípé tèmi ni lálẹ́ yìí. Tìrẹ ni lálẹ́ yìí. Olúwa yóò fún ọ ní ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ lálẹ́ yìí. Nínú orin Dáfídì orin 184, 84, orin Dáfídì orin 484, 84, ẹsẹ̀ 11. Nítorí Olúwa Ọlọ́run ní oòrùn àti asà. Olúwa Ọlọ́run òun ní oòrùn àti asà. Oòrùn bó ṣe ń ràn láti òfurufú wá, ó ń ràn sí orí olúkúlùkù. Ó sì jẹ́ àkàwé fún wa wípé Olúwa ẹni tó fún wa ní oòrùn tí ń ràn yìí, bákan náà tó fún wa ní àwọsánmọ̀ òfurufú yìí, tó mú kó mú kí oòrùn kó mọ̀ sí pa wá. Bákan náà ni olúkúlùkù ló ń fi fún wa oòrùn láti gbẹ ohun tá a bá fẹ́ kó gbẹ, àti òjìji láti bò wá, láti dáàbò bò wá. Olúkúlùkù láì yọ ẹnikẹ́ni sílẹ̀, Bákan náà ni oore ọ̀fẹ́ Ọlọ́run, ìgbàlà Ọlọ́run, ìwòsàn Ọlọ́run ó wà lárọ̀ọ́wọ́tó fún olúkúlùkù. Ó wá sọ wípé Olúwa yóò fúnni ní oore ọ̀fẹ́ àti ògo. Olúwa yóò fún wa ní oore ọ̀fẹ́ àti ògo. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò tẹ̀ wá lálẹ́ yìí. Ògo Ọlọ́run yóò ràn, yóò tàn nínú ayé rẹ lálẹ́ yìí lórúkọ Jésù. Kò sí ohun rere tí yóò fà sẹ́yìn lọ́wọ́ àwọn tí ń rìn déédéé. Kò sí ohun rere bó ṣe tọ̀ Olúwa wá, yóò fún ọ ní oore ọ̀fẹ́ àti agbára tí ó kún, wà wá lè máa rìn láti ìbẹ̀rẹ̀ ìrìn àjò ìgbàgbọ́ yìí, wà á máa rìn déédéé. Kò sí ohun rere tá a wà fà sẹ́yìn kúrò lọ́dọ̀ rẹ mọ́. Ìgbàlà jẹ́ ohun rere, a ò ní mú kúrò lọ́dọ̀ rẹ. Ìwòsàn ó jẹ́ ohun rere, a ò ní mú kúrò lọ́dọ̀ rẹ. Ìdáǹdè ó jẹ́ ohun rere, ìdáhùn sí àwọn àdúrà rẹ ó jẹ́ ohun rere, a ò ní fà sẹ́yìn kúrò lọ́dọ̀ rẹ. Nítorí pé Olúwa Ọlọ́run wa ó sì ní oòrùn àti asà. Olúwa yóò fúnni ní oore ọ̀fẹ́ àti ògo, yóò fi fún wa. Kì í ṣe pé bọ́yá yóò fún wa, ó mọ́ fúnni ní gbogbo ìgbà, yóò sì tún ṣe báyìí, yóò sì fún ọ ní oore ọ̀fẹ́ yìí àti ògo tó ń ti ìgbàlà náà lẹ́yìn lálẹ́ yìí. Tèmi ni o, mo ní tèmi ni, tìrẹ ni ní orúkọ Jésù.
Látinú ìwàásù tí a ṣẹ̀ gbọ́ tán, a rí àwọn ẹ̀kọ́ wọ̀nyí kọ́. Àkọ́kọ́ nínú rẹ̀, ọ̀rẹ́, ìwúrí ńlá tí Ọlọ́run ṣe fún wa ní ìfẹ́ ńlá rẹ̀, ìwà rere rẹ̀ àti ìfẹ́ pípé Kristi tó farahàn. Èkejì, irú ìfẹ́ wo lo ní sí ènìyàn tó pọ̀ jùlọ báyìí? Ọ̀rẹ́, ọmọ, ìyàwó tàbí ọkọ rẹ tó jẹ́ wípé ó lè dáàbò bo ni ní gbogbo ìgbà. Àbọ̀ ìgbọ́ kò lè dàbí ìfẹ́ ti Kristi, ìfẹ́ ńlá, ìfẹ́ tó jinlẹ̀. Ìkẹta, ìfẹ́ Ọlọ́run àti oore ọ̀fẹ́ rẹ̀ oní ń panimọ́, ó sì mú wa jìnnà sí ẹ̀ṣẹ̀ pátápátá nígbà gbogbo.
Dìde dúró kó o sọ pé bẹ́ẹ̀ ni, mo ti pinnu láti tẹ̀lé Jésù. Kò sí pà ń yí padà, kò sí yíyí padà. Mo ti pinnu láti gbà oore ọ̀fẹ́ Kristi. Kò sí pé mò ń yí padà, kò sí pé mò ń yí padà. Mo ti pinnu láti ní ìdáríjì àti òmìnira àti ìgbàlà Olúwa. Kò sí pé mò ń yí padà, kò sí yíyí padà. Mo ti wò ó, mo kíyèsí, mo fojú inú rí i, ó kú fún mi lórí àgbélébùú. Mo gbà á gbọ́ láìsí òjìji iyèméjì wípé òun ni a ti fi fún ìgbàlà mi. Bẹ́ẹ̀ ni Olúwa, mo gbàgbọ́. Mo gbàgbọ́ wípé oore ọ̀fẹ́ Ọlọ́run ó ń bọ̀ wá sínú ayé mi nísinsìnyí láti bẹ̀rẹ̀ ìgbé ayé tó lọ́lá, ìgbé ayé olóore ọ̀fẹ́. Ibikíbi tó bá wà tó ń fẹ́ dìde dúró, tó bá jẹ́ pé yìí ni ìpinnu rẹ lálẹ́ yìí, tó kíyèsí, tó ò ń wò ó, ò ń gbà á gbọ́, mo bẹ̀rẹ̀ ìgbé ayé oore ọ̀fẹ́. Ń ó gbàdúrà fún ọ báyìí, di ojú rẹ, kó o sì mọ̀ nínú ọkàn rẹ lọ́n kó ní Olúwa, mo yí padà kúrò nínú gbogbo ìwà búburú mi, ìwà ẹ̀ṣẹ̀ mi, mo sì yí padà sí ọ̀dọ̀ rẹ. Mo sì ń fẹ́ ohun tí Kristi ti ṣe lórí igi àgbélébùú ní Calvary tó mú ẹ̀ṣẹ̀ mi kúrò. Ní ìsinsìnyí, lákòókò yìí, lákòókò ìgbàgbọ́ yìí, ní àkókò gbígbàgbọ́ yìí, ní wákàtí gbígbẹ́kẹ̀lé yín yìí, mo fẹ́ kí a mú ìgbé ayé Kristi wá sínú ayé mi. Ó ṣe fún mi, mo gbàgbọ́, mo gbàdúrà wípé Olúwa yóò fi sínú ayé mi báyìí. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín torí ìfẹ́ yín, a dúpẹ́ torí àánú yín, a dúpẹ́ torí oore ọ̀fẹ́ yín, a dẹ̀ dúpẹ́ nítorí ìdáríjì lọ́fẹ̀ẹ́ àti ìgbàlà ọ̀fẹ́, wípé a kò nílò láti sanwó kankan nítorí rẹ̀, nítorí pé Kristi ó ti san gbogbo rẹ̀, ó san gbogbo rẹ̀ fún olúkúlùkù. Mo sì gbàdúrà wípé oore ọ̀fẹ́ yín àti àánú yín àti ìkáàánú yín àti ìfẹ́ yín yóò farahàn fún ẹnìkọ̀ọ̀kan nísìnyí lórúkọ Jésù. Ẹ jẹ́ kí ìdáríjì kó wá fún olúkúlùkù tó ń yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn, Tí wọ́n sì ń gbà yín gbọ́ nísinsìnyí, ẹ jẹ́ kí òmìnira kó dé, ẹ jẹ́ kí ìgbàlà kó dé, ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó wá kó sàn sínú ọkàn kọ̀ọ̀kan tí ó ń gbà yín gbọ́ nísinsìnyí ní orúkọ Jésù. Gẹ́gẹ́ bí àwọn ìlérí tẹ́ ẹ ti ṣe, ẹ kọ orúkọ wọn sínú ìwé ìyè ní ọ̀run. Mo sì gbàdúrà, Olúwa, wípé yóò di ṣíṣe ṣe nísinsìnyí pẹ̀lú ayọ̀ ìgbàlà àti ìṣẹ́gun àti àlàáfíà ìgbàlà kí ó wá sínú ọkàn kọ̀ọ̀kan báyìí. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn kọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣeun nítorí pé ẹ ti ṣe. Ní orúkọ Jésù tó ní agbára ní àgbàdúrà. Na ọwọ́ kan sókè, kó o gbé ọwọ́ kejì síbi tó ti ní ìpèníjà. Iṣẹ́ ìyanu ń bọ̀ báyìí. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé a mọ̀ wípé ẹ̀yin ni Ọlọ́run tí kò lè kùnà. Ẹ sì ṣe àwọn ìlérí yín kò lè kùnà. Ẹ̀bùn yín fún ìsinsìnyí àti àwọn òmìnira tẹ́ ń fi fúnni àti ìwòsàn tẹ́ ń fi fún olókòlókò, Olúwa, mo béèrè báyìí, ohun gbogbo tí Kristi ti rà fún wa lórí igi àgbélébùú ní Káfárì, ẹ mú wá bá àwọn èèyàn yín kẹ́ ẹ wò wọ́n sàn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ẹ fọwọ́ kan ọpọlọ ẹ̀mí ìsìnwín yẹn, ẹ̀mí wèrè yẹn, mo pàṣẹ fún ọ, jáde lórúkọ Jésù. Mo gbàdúrà wípé ohun gbogbo tó wú gẹ̀gẹ́ ọrùn, ìjú nínú àti kẹ́yìn, ẹsẹ̀ tó tóbi bíi terin, ìpàkè, ohunkóhun tó wù kó wú ní kíhàkíhà nínú àgọ́ ara rẹ, mo rán agbára Ọlọ́run sínú ayé rẹ nísinsìnyí. Gba ìmúláradá ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ohun tó wú yẹn níbikíbi nínú àgọ́ ara yẹn kó pòórá báyìí. Mo gbàdúrà, Olúwa, ẹ jẹ́ kí gbogbo àrùn kò gbóògùn kánsà gba ìmúláradá ní orúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀ yẹn gbẹ̀dànù ní orúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí yẹn gba ìmúláradá lórúkọ Jésù. Ikọ́ fèé yẹn, mo pàṣẹ wípé gba ìmúláradá kúrò nínú rẹ̀ báyìí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, gbogbo ìrora ní àyà, gbogbo ìrora ní ẹ̀yìn, gbogbo ìrora ní ibi gbogbo, ẹ mú wa kúrò báyìí ní orúkọ Jésù. Ohun tó dàbí ẹni wípé nínú iṣan ara rẹ yẹn, ó dàbí ẹni pé wàhálà wà níbẹ̀, ò lè dìde dúró ná, mo gbàdúrà pé gbogbo àìrọ̀rùn, gbogbo ara ríro yẹn, mú kúrò lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ohun gbogbo pátá tí àwọn èèyàn yín nílò, ẹ nu omijé wọn nù, ẹ mú omijé wọn kúrò, ẹ mú ìbànújẹ́ wọn kúrò, gbogbo ìrora nínú ayé wọn, ẹ wò wọ́n sàn kúrò nínú ìrora yẹn lórúkọ Jésù. Olúwa, mo ń béèrè wípé ìṣòro tá a bí mọ́ wọn, ìṣòro yẹn ti wà ńbẹ̀ láti ìgbà tí wọ́n ti bí wọn, mo gbàdúrà pé ìfọwọ́kàn Olúwa yóò kọ̀ báyìí. Ó gba ìmúláradá ní orúkọ Jésù. Àwọn etí tó ti di, mo gbàdúrà wípé tí kò tó di yẹn kó là, kó bẹ̀rẹ̀ sí gbọ́ràn yékéyéké báyìí lórúkọ Jésù. Ahọ́n tó ti lọ́ papọ̀, là, kó sọ̀rọ̀ jáde lórúkọ Jésù. Àwọn ojú tó fọ́, Olúwa, mo gbàdúrà, ẹ fọwọ́ kan ojú tó fọ́ kí ẹ sì mú kí olókòlókò wọn kó ríran kedere báyìí ní orúkọ Jésù. Àwọn tó ya arọ, mo gbàdúrà wípé agbára Olúwa àti okun Olúwa yóò wá sínú gbogbo àwọn ẹsẹ̀ tó rọ yẹn nísinsìnyí. Dìde kó bẹ̀rẹ̀ sí rìn lórúkọ Jésù. Arọmọléegun kó pòórá, gbogbo egungun tó ti ṣẹ́ kó di jíjìnà padà. Ohun tó dàbí pé kò ṣeé ṣe nínú ayé rẹ kó di ṣíṣe ṣe nísinsìnyí ní orúkọ Jésù. Olúwa, ẹ fi ìdí iṣẹ́ ìyanu náà múlẹ̀ ní ibi gbogbo, ìmúláradá ní ibi gbogbo, ìdáǹdè ní ibi gbogbo, òmìnira ní ibi gbogbo, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì, níwájú, lẹ́yìn, láàrin gbùngbùn, ní ibi gbogbo tí wọ́n ti péjọpọ̀ ní gbogbo àgbáyé, iṣẹ́ ìyanu ní ibi gbogbo báyìí ní orúkọ Jésù ní mo gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. Ó jẹ́ àkókò àrà ọ̀tọ̀ fún ìbùkún látọ̀dọ̀ Ọlọ́run. Mo gbàgbọ́ wípé ẹ ti jẹ́ alábùkún fún gẹ́gẹ́ bí àwa náà lónìí. Ẹ má gbàgbé láti tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ Kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ kàn sí wa bákan náà lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí yín pẹ̀lú wa, kí ẹ sì tún lè ní àǹfààní láti rí àwọn èròjà ìgbéniró tí a pèsè sí orí àtẹ yìí fún ìgbéró ọkàn wa nípa ti ẹ̀mí láti dàgbà lójú ọ̀nà lọ sí ọ̀run. Ẹ má gbàgbé o, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ń bọ̀ lọ́nà. Ó jẹ́ àkókò tí Ọlọ́run ń bẹ ènìyàn wò pẹ̀lú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí ẹ ò ní ṣòro ṣe. O ò gbúdọ̀ ṣaláì má wá. Ẹ ṣeun púpọ̀.